Ẹnìkan ti gbàgbé owó síbí.
Somebody forgot money here up the altar.
Àwọn èèyàn ní gèlè mi jáde àbí?
Some people said my
Àtànátà tí ń gbàdúrà ni mo ti ń fura sí gèlè yìí.
I've been
Bá a ṣe ń kógo ẹ̀ pamọ́ ló ń gbógo ẹ̀ jáde.
As I was folding it, it was coming out itself.
Bí wọ́n bá ṣe sọ pé àwọn fẹ́ gbógo ẹ̀ pamọ́, bẹ́ẹ̀ ni ògo rẹ̀ máa máa jáde.
Your glory shall not be hidden anymore. Amen.
Ẹnìkan sọ fún mi ní ọdún 5.5 sẹ́yìn.
Somebody told me 5.5 years ago, Almost 6 years now.
Ó ń lọ pé 6 years ní ìsìn. Bí Ọlọ́run bá ń jà, ẹ má dá sí o.
When God is fighting, don't intrude.
Ó ní SIM card tó fi máa ń kọrin, ó lémi ni mo fún ọ látọ̀run wá.
He says that I gave you the SIM card that you sing with.
Èèyàn lẹni tó sọ bẹ́ẹ̀ o.
It's a human being that said this.
Ó ní torí pé mi ni mo fún ọ.
He said, because I gave you
Ó dẹ̀ ń tàpá sí mi.
and you are disrespecting me.
Mò ń pè ọ́, olóòwọ́dọ̀ mi mọ́.
I call you, you said no.
Ó nítorí náà, ó ní mo fa SIM card yẹn yọ.
For that reason, I removed the SIM card
Ó ní wọn ò ní gbóhùn rẹ mọ́.
and you will never be heard anymore.
Lọ́ba kú.
He died.
Kò sọ̀rọ̀ mẹ́mọ́.
Nothing else.
Ló bá ṣe kí ni? Èmi lẹ́ẹ̀kẹ́yàn máa sọ pé èèyàn kú.
I don't like when they say people died.
Ẹ má máa fà á. Lọ́ba kú.
He died. Short and brief.
Pí bí ọ̀tá rẹ̀ ó ṣe kú ni.
That's the way your enemy and my enemy shall die. Amen.
Alágbára tó ń da ògo rẹ láàmú.
The strong one that is troubling your glory.
Tó ń contend pẹ̀lú ògo tí Ọlọ́run fi fún wọ.
That is contending with the glory given to you.
Torí èmi ò ríbi tí ènìyàn ti fún èèyàn lógo rí.
I don't know where a human being can give one glory.
Ọlọ́run ló máa ń fún èèyàn lógo.
Only God gives.
Gbogbo ẹni tó sọ pé ògo ayé rẹ ò ní rí i lò.
Whoever says you will not use your glory, that the SIM card of your glory will be removed.
Tó lóun ó yọ SIM card ògo rẹ dànù. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ á yọ SIM card ẹ̀mí wọn.
In the name of Jesus, their SIM card will be removed. Amen.
Mo ní àǹfààní láti tún mínísítà ń bí láàárọ̀ yìí.
I have an opportunity to minister here this morning.
Ìṣọ́ àárọ̀ la wà yìí.
We are at the break, daybreak.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa tá a lè ṣe tòru, a tún ṣe tàárọ̀.
We thank God that we that witnessed the vigil could witness the daybreak.
Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi àti màmá mi orí òkè yìí.
I appreciate my father and my mother on this mountain.
Àwọn ni prophet and prophetess.
Prophet and prophetess.
Wọn kì í kọ́ bẹ́ẹ̀ fún màmí o.
They don't sing it like that to my mother.
Ṣùgbọ́n èmi mọ ohun tí mo rí kémi ó tó máa sọ bẹ́ẹ̀.
I know what I see. For me to say so.
Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀,
With all pleasure and honor.
tẹ́dẹ́tẹ́dẹ́, tèkótèkó, ti America ti America, the whole wide world.
With all pleasure. Still all pleasure. Ní gbogbo àgbáyé.
Mo fi sọ wípé ẹ ṣé gan for this wonderful privilege.
And I say thank you, Mama, for this privilege.
I never take it for granted at all.
Mi ò kóyán ìkéré rárá.
I celebrate grace in your life.
Mo ṣàjọyọ̀ oore ọ̀fẹ́ lórí yín.
That woman is just so sweet.
Màmá dùn gan ni.
She's so sweet. I just love her spirit.
Wọ́n dùn gan ni. Mo kàn fẹ́ràn ẹ̀mí wọn.
I love everything about her.
Mo fẹ́ràn gbogbo ohun tó já mọ́ wọn.
Come on, celebrate Jesus in our lives.
Ẹ ṣàjọyọ̀ Jésù nínú ayé màmá.
Celebrate Jesus in the life of my father.
Ẹ ṣàjọyọ̀ Jésù nínú ayé bàbá.
Celebrate.
Ẹ bá mi ṣàjọyọ̀ wọn.
We bless God. I have with me this morning my Pope.
Mo ní Pope mi pẹ̀lú mi.
Ó ṣe jàre, òyìnbó yẹn nìyẹn. My husband is my Pope and the only Pope tó wà tó marry nìyẹn.
Àwọn ni Pope kan ṣoṣo lágbàáyé.
Pope alákọ̀ọ́kọ́ kò marry. Pope ẹlẹ́ẹ̀kejì yẹn ló gbé oyè Pope fọ́kọ mi.
The second one entitled my husband.
Ìyẹn marry. Thank you very much. And the Gospel Vibes, I thank you for all the time. God bless you. Of course, I have a friend in the house, a covenant friend for that matter. She's no other person. You call her First Lady, I call her my sister, my bloody full sister. Bloody full, ẹ ṣe èbú o.
Ẹ̀yin pè wọ́n ní obìnrin àkọ́kọ́, èmi pè wọ́n ní ẹ̀jẹ̀ mi.
Ìyẹn ni pé ẹ̀jẹ̀ kún.
The blood is full.
Ètí ń jẹ́ bloody full nìyẹn o. Ẹ bloody full ẹ ṣe èbú o.
Ẹ̀jẹ̀ tó kún.
My bloody full sister, ìyẹn ni pé ẹ̀jẹ̀ wa ó kún mọ́ra wọn.
Bloody full is not an abusive word.
Celebrate the woman of God in the house this morning.
It means we are together.
In the person of Omalewa Ahmed. God bless you, ma. Amen.
Àmín.
Celebrate Bishop Obatola Austin Igbasan.
Bá mi ṣayẹyẹ bàbá Hallelujah.
Túwé gbọ́ bẹ́ẹ̀, túwé gbọ́fọ̀, wo gbọ́fọ̀. Hallelujah.
Hallelujah.
Amen. And all the ministers of God in the house. I can see Pastor Olubo in the house. God bless you, sir.
Everyone, God bless you. I celebrate you all. Thank you so much. This is a wonderful privilege. I never take it for granted. I want to say thank you for meeting with you all. Thank you so much. Come on, lift up your hands and worship Jesus in the house. Gbé ọwọ́ rẹ sókè, máa pè é ní ọba àwọn ọba. Olúwa àwọn olúwa lẹ́kàbọ̀ sundiyaba. Ó jókòó sọ́run, ó ṣe nǹkan tó wù ú. Rí màí kàdàbò sundiyaba. Òun nìkan lọ́ba lórí ayé àti ọ̀run gbogbo. Hey. Àrí ìró àlá, ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run. Gbẹngbẹlẹ́kú tó ń dá níbi tó wù ú. Ọwọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà bí ẹni ń lọ́ọ́ jó. Pátápátá ọlá porogodo ìyìn. Àlà funfun gbòò. Mọ̀rímọ̀rí tó mọ̀rí ayé tó tún mọ̀rí ọ̀run. Ìmọ́lẹ̀ láàrin òkùnkùn bírímù bírímù. Ògo tó ṣáájú ògo tó pọn ògo tó gbé ògo mì. Kábíyèsí Olódùmarè. Worship him like never before. Open your mouth, say some sweet words to him. Celebrate his majesty. Worship him. Celebrate his majesty. Give him all the glory. He is our God. It's not human at all. Give him all the glory. Celebrate his majesty. We worship you, Lord Jesus. Dídára ọ̀run, omi sọ tògo rẹ̀ o, Ọlọ́run. Ẹwà rẹ̀ tó yí ayé ká, ó sọ tògo rẹ̀ o, bó ti pọ̀ tó. Gbogbo ẹ̀dá, ẹranko àtewébẹ̀ wọ́n yìn ọ́ o. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo lókè nílẹ̀ wọ́n júbà ààrẹ òye ọ̀run ohun ayé kún fún o. Ọ̀run ohun ayé ooo. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni yóò sọ pé kí ni yóò wá ṣe mí? Ee, máa júbà rẹ̀ òye. Ọlá ló wọ̀ láṣọ o, ògo ló fi pa kájà ọ̀run. Ipa ẹsẹ̀ rẹ̀ omi hàn lórí àpáta. Ẹṣin rẹ̀ ń fògo yan lórí àwọn òkun o, ọlọ́lá ńlá. Kí ni yóò wá ṣe mí tí n ó jókèlè yo, tí n ò ní lè júbà rẹ̀, ọba ọ̀run ohun ayé? Ee, wọ́n kún fún ògo rẹ̀ o, ọ̀run ohun ayé, ohun ayé. Ee, ah. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí wẹ̀? Ee, máa júbà. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ó dára kó o bọlá fún Ọlọ́run ju pé kó o béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ lọ? Torí nígbà tó o bá ń bu ọlá fún Ọlọ́run, a sì máa dá ọ lóhùn ohun tó o tiẹ̀ mọ̀ kó o ti béèrè. Torí pé nígbà tó o bá yìn ín lọ́wọ́, á sọ̀kalẹ̀ sínú ọ̀rọ̀ rẹ, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa yẹ̀ ẹ́ wò, ibo ni mo ti fẹ́ ṣiṣẹ́. Torí náà mi ò fẹ́ kó o wòran láàárọ̀ yìí. Mo fẹ́ kó o worship Ọlọ́run bí ẹni pé nǹkan míì wà ń bẹ̀. Mo fẹ́ kó o fi jọ Dáfídì láàárọ̀ yìí. Tí Míkà yìí wò títí tó ní odidi ìwọ ọba. Wo bó ṣe ṣera rẹ yánmayànmá torí pé o fẹ́ jó fọlọ́run. Tí Olúwa dẹ̀ torí ìyẹn tó dẹ̀ ṣe nínú. Ní àárín worship tá a wà yìí, kò sí tọ́lọ́run ò lè ṣe o. There is nothing he cannot do as we're worshiping him. I would like you to give him a quality worship this morning. Express your gratitude. Just thank him for what he has not done. Yes.
Him for what He has not done, and thank Him for what He has done, and thank Him for what He is doing. We worship you, there is no one like you. Gbogbo èmi inú mi, ó yìn ọ́ yàtọ̀ o Ọlọ́run mi. Ìwọ tó mú mi la iná kọjá, tó fi mú mi gòkè, kí ni n bá fi fún ọ? Àbó tí gòkè nìyẹn, kí ni mo já mọ́ nínú oore ọ̀fẹ́? Máa sọ bẹ́ẹ̀ tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Ó bá yẹ mi dá máa jẹ̀mú látinú ọlẹ̀ ọ̀rọ̀ rẹ yè é ó sì ṣẹ. Ọba tí kì í dalẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ìwárìrì ni wọ́n máa fi júbà rẹ o. Ọ̀run ohun ayé, ọ̀run ohun ayé, ó kún fún ògo rẹ o. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ.
Kí ni ó wá ṣe mí tí n ò ní lè
máa júbà rẹ òye? Ẹ wò ó, tá a bá kọ̀ tá a bá yìn, àwọn àgbààgbà ogún wọ́n wà lọ́tọ̀, ìyìn rẹ̀ nìkan náà ni wọ́n ń fi bọnu. Mẹ́rin ẹ̀dá ọ̀tọ̀ tún wà, a dá wọn ní ìdá ọ̀tọ̀, wọ́n wà ń bẹ̀, ìyìn rẹ̀ nìkan náà ni wọ́n fi bọnu. Òun la fi ń pè wọ́n ní 24 elders. Ọ̀run kún, àwọn áńgẹ́lì pọ̀, ojú ọ̀nà wúrà, ilé dídán ni. Ìyìn rẹ̀ nìkan náà ni gbogbo àwọn tó wà ń bẹ̀ ń fi ń bọnu. Bí wọn náà bá lè ṣe bíi tiwọn, ó tiẹ̀ lè ṣe tó wọn nínú wákàtí díẹ̀ tó ní láyé. Ẹ wò ó, wákàtí mélòó ló fi yin lọ́hùn nínú ẹ̀? Tó bá l'opportunity láàárọ̀ yóò jẹ́ yá ṣe dáadáa. Torí àwọn áńgẹ́lì kan wà tó jẹ́ wípé wọn yìí jẹun, wọn yìí lọ́tọ̀, wọn yìí gba holiday, wọn kì í gba leave. Ìyìn nìkan ní iṣẹ́ wọn. You be God, you no be man. You be God, you no be man. You be God, I will serve you forever. You be God, you no be man. You be God, you no be man. You be God, I will worship you forever. You be God, oh. You no be man. You be God, you no be man. You be God, I will serve you for. Mo fẹ́ kí wọn náà sọ bẹ́ẹ̀, Ọlọ́run ni ó kì í ṣènìyàn, wọ́n tì ọ́ títí ni. You be God, you no be man. Eh, you be God, you no be man. Oh, I will worship you forever. You are worthy. You are worthy. You are worthy of my praise. You are worthy.
You are worthy.
Ìwọ ló ní yìn àtọ́lá.
You are worthy.
Ni mo ṣe dé, mo wá gbé fún ọ ni.
You are worthy
Ẹlẹ́mìí inú mi, bàbá o.
of my praise.
You are worthy, Lord.
You are worthy.
Kábíyèsí àràbàtà ríbitì o.
You are worthy.
Àlejò tí sọ́nílẹ̀ kẹrin kẹsẹ̀.
You are worthy
Hey, of my praise. Ọlọ́lá tó ga jùlọ. Ọlọ́rọ̀ tó pọ̀ jùlọ. Ológo tó ga jù. You are worthy. Ọba tó ju gbogbo ọba lọ. Ìjọba níbi gbogbo olórí ayé nísàlẹ̀ ilẹ̀ aláìnípẹ̀kun.
Aláìní pẹ̀kun nìyàn.
You are worthy.
Bàbá mẹ́ta lọ́kan.
You are worthy.
Àjùlọ tó ń bẹ níbi gbogbo ẹ̀dá èèyàn.
You are worthy.
Àhà, ará ọ̀run wọ́n rí o.
My praise.
Ará ayé rí ọtí ìsàlẹ̀ ilẹ̀ wọ́n mọ̀ ọ́ dá. Àmọ̀dájú ẹ̀dá gbogbo.
You are worthy.
Nínú ẹ̀mí àtara ńlá tí mọ̀ ọ́. La fi rí pé ìwọ nìkan lọ́pẹ́ yẹ o. Hey, hey. Ó fọ̀run nìkan ṣe kìkì dá wúrà. Ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú àrà ọ̀tọ̀. Ẹ̀bọ mi àjíṣà àjítọ́lá. Mo gbóṣùbà fògo ràbàndẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo. Olúǹkángun ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o. Ará ayé kọ́ba ní kábíyèsí, wọ́n ń dọ̀bálẹ̀. Wọ́n ní ká dẹ́pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Òun nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé ká dé pẹ́ lórí fún. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀? Táwọn áńgẹ́lì gan ò mọ̀. Àbáwọn áńgẹ́lì gan mọ̀ ni. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ náà júbà tiẹ̀. Ìwọ nìkan ni wọ́n ń bọ̀ o. Hey, kí ló wá ṣe mí ṣàyè mi tí n ò ní máa bọ̀ ọ́ láì fa àbàdà kí n má rí? Gba ògo, gbáwó ẹ̀ sókè, sọ pé gba ògo àtọ́lá, gba ògo àtìyìn.
Ìwọ nìkan ló tọ́ sí.
Àbí ta ló tọ́ sí? Òun nìkan náà ni. Gba ògo àtọ́lá, gba ògo àtìyìn, ìwọ nìkan Elémi inú ẹ̀dá gbogbo, gba ògo Gba ògo, gbà ó, ìwọ nìkan ló tọ́ sí.
ló tọ́ sí. Àtọ́lá.
Elémi inú ẹ̀dá gbogbo, nínú ẹ̀dá gbogbo àtọ̀run, ìwọ ni. You are worthy.
You are worthy.
Sọ̀rọ̀ sókè, sọ pé ó worthy.
You are worthy.
Ìwọ táńgẹ́lì ń bọ̀ lọ́jọ́jọ́.
You are worthy.
Àgbààgbà 24 ṣí adé kalẹ̀.
My praise.
Wọ́n ń bọ ìwọ nìkan torí ìwọ nìkan ló tọ́ sí. You are worthy, Lord. Ẹ̀dá gbogbo tí ń bẹ ní sàlú ọ̀run. Ìwọ nìkan ni wọ́n ń dọ̀bálẹ̀ fún. Àtúndì, àdìtú, àdìtú, àkànkò. Hẹ́ò, kábíyèsí Olódùmarè. Ta ló jẹ́ dàbí ẹ̀? Ta ló jẹ́ tíráyè ẹ̀? Ìwọ tó ń gba tálákà àti aláìní lọ́wọ́ àwọn tó lágbára jù ú lọ. Ohùn rẹ̀ ń bẹ lórí omi púpọ̀. Ó ń sàrà ògo ni ọ́. Ohùn rẹ̀ fa igi kédárì Lẹ́bánónì ya pẹ́rẹpẹ̀rẹ. Ta ló dàbí ìwọ? Ó tóbi, ó pọ̀ kọjá kíkà, ó tẹ́lẹ̀ rẹ kọjá rírí tán, ó kùn bẹ́ẹ̀ ló lópin, àìlètúwò, adáhunrọ, adáhunsọ, olúnú àwọn ọ̀run, òkè ńlá arógun má tìdí, arabata ríbitì àrìbìtì rabata, àlejò tí ṣonílé kárin kése, ọba tó fìdọ̀bálẹ̀ mú Ádámù lọlẹ̀ bẹ́ẹ̀, ó gbàdọ̀bálẹ̀ rẹ̀ tán, ó yọ egun ìhà rẹ̀, ó sọ ọ́ di Éfà, ọba tó mú rírí jáde kúrò nínú àìrí. Kábíyèsí Olódùmarè, ọwọ́ rẹ̀ báyìí lásán ló fi lọ ọ̀run já. Ó ti wà ṣáájú àwọn ọ̀gbun, ó ń bẹ ṣáájú àwọn òkè, ó ní abí mi ṣáájú àwọn òkè, ọwọ́ mi ni mo fi ná ọ̀run já, mo ti wà ṣáájú gbogbo àwọn ọ̀gbun. Ọlọ́run mọ̀ ní kì í máa ṣe èèyàn, ó jẹ́ ìyìn dáadáa, ìyìn dáadáa. Nínú ìyìn lèmi ti pàdé ògo tèmi, nínú ìbọláfún ni mo ti pàdé ògo tèmi. Ìwọ náà tó fẹ́ gbà láti bẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní sọ orúkọ rẹ̀ ńláńlá ni, sọ orúkọ rẹ̀ ńláńlá ni. Ọlọ́run kì í ṣe alágbẹ̀dẹ. Èmi a máa sọ pé Ọlọ́run kì í ṣe alágbẹ̀dẹ o. Ọlọ́run yìí ṣe rọ̀ọ̀yàn rọ̀ọ̀yàn. Àwọn tí bá ń rọ nǹkan, wọ́n rọ nǹkan tó ti wà ńlẹ̀ ni. Rírọ ní jẹ́ duplicate, mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn lọ́lọ́run. Lẹ́kàdàbọ̀ Sunday yaba rìkìdì amaka sundili yaba. Ọlá rẹ ti pọ̀ tó.
Ògo rẹ̀ yìí ti pọ̀ tó. Ẹwà rẹ̀ yìí kún wa dẹ́dẹ́dẹ́, ògo ni fún orúkọ rẹ̀. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. We worship you, Lord. We give you glory. Thank you, Jesus. Oh, of my praise. Ask me who is Jesus, and I will tell you things he has done for me. Ask me why I love him, and I will tell you how much he loved me when I've not met him at all. Òun ló wá mi rí nígbà tí mo ti rìnà ṣáko. Òun ló wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀, mo sì mọ́. Hey! Iyebíye nìràpadà mi. Ta ló dàbí rẹ̀? Gbóhùn sókè tó bá mọ̀ ọ́. Hey! Bó ṣe sọ bẹ́ẹ̀ ló fi títóbi rẹ̀ hàn. Kò sí o. Hey! Ta ló dàbí rẹ̀? Hey! Bí rẹ̀ láyé àtọ̀run o, kò sí o. Hey! Listen to me. His name is Jesus. He is unmoved, unchanged, and undefeated. Tasted and trusted. He has done it for me, and he will do more over and over again. Alábàárìn rere bí Jésù mi ò rí rí. Òun ló fẹ́ wálé àfẹ́jù àtàfẹ́tán. Olùṣọ́ àgùntàn rere. Ta lolùṣọ́ rẹ jàre? Ta ló dàbí rẹ? Gbóhùn sókè. Àtọ̀run kò sí o, kò sí o. Ee, mà sẹ́ni tó dàbí olùgbàlà mi o. Ee, ee, mi ò rí rí. Mo ti wá mi ò rí, mo ti wá mi ò rí. Ee. That is why I'm singing this song again. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́. Lànà lóní lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́ èèyàn.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ṣó jẹ́wọ́ pé a máa jẹ́ Ọlọ́run nínú ayé tiẹ̀ náà?
Ọlọ́run ni ó máa jẹ́.
Lánàá lóní lọ́la o, títí dé ayérayé.
Lánàá lóní lọ́la o.
Bẹ́ẹ̀ ni títí dé ayérayé o.
Ọlọ́run ni ó máa jẹ́.
Alágbára ni kò ṣeé ṣẹ́gun o. Ṣẹ́gun ẹ̀kẹ́. Ipa ńlá ni kò dẹ̀ lè pin o. Àìlè yípadà tó láyé ní ìkáwọ́. À, èmi ṣe bá olùdá ọ̀run o. Olùdá ọ̀run mo yàn ọ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ọ̀rẹ́ mi gbóhùn sókè, ayé rẹ ti dá wàyí. Ọlọ́run
Ni ó máa jẹ́.
lànà lóní lọ́la, ogun rẹ ti tán pátápátá.
Lánàá lóní lọ́la.
Ee, títí dé ayérayé. Ee.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ọ̀tá rẹ ti jẹ̀bi gbẹ̀yìn. Torí pé Ọlọ́run ni Ọlọ́run yóò máa jẹ́, òfo lọ̀tá rẹ ó mú gbẹ̀yìn. Bó o ṣe ń jẹ́wọ́ pé Ọlọ́run ni yóò máa jẹ́ yẹn, yóò fi títóbi rẹ̀ àti àjùlọ rẹ̀ hàn àwọn ọ̀tá rẹ̀. Ah, kò sẹ́ni tó dá nígbà tó ti ń jọba o. Hey, a ò tọwọ́ ẹ̀dá kankan hun adé orí ẹ̀. Àkọ́bí ọ̀run o, Òun lolùṣáájú ayédè. Jehovah, èmi ṣe bá ọ̀gángán ojú àwọn àgbààgbà 24.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ìríjú ojú àwọn áńgẹ́lì ojoojúmọ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ìbà ẹni táwọn tọ̀run ṣe tí wọn ò dákẹ́.
Lánàá lónìí lọ́la.
Ee, líkíáwó súnlé ọba títí dé ayérayé o, Ọlọ́run ni ó máa jẹ́. Listen to this one. He's got times and seasons in his hands. You can imagine. He called for light out of darkness. Ah. He doesn't need any man to be the God who is. But he has chosen to call us his own. Are you not privileged? Hey, you are God from beginning to the There's no place for argument. You are God all by yourself. You are God. Hey, from beginning to the end. There's no place for argument. You are God. Oh. This is another one from my sister. You made my life so beautiful. And as you are, you have made me here on earth. There's nothing greater than this. That's why I love you forevermore. Kí ló ṣe fáyé tiẹ̀ náà jàre? You made my life so beautiful. And as you are, you have made me here on earth. There is nothing greater than this. Oh, that's why I love you forevermore. Sing! I want more of you. Sọ pé Olúwa kò tó mi. I want more of you. Hey, I want more of you. Jesus, the more I know you, the more I know you, the more I want to know you. Jesus, more of you. I want more of you. Àwọn wo ló ń fẹ́ sí? Àwọn wo ló ń fẹ́? I want more of you. Jesus, I want more of you, Lord. I want more of you. Oh, Jesus, the more I know you, oh, the more I want to know you, Jesus. More of you. Ó tóbi o, Olúwa gíga lórílẹ̀‐èdè gbogbo. Gbígbéga nìyàn ìwọ tó lógo nínú àwọn ọ̀run. Púpọ̀ púpọ̀ níyàn ó kọjá omi òkun àtọ̀sà. Ọ̀gá pọ̀ àjùlọ, ó ṣe jùlọ, ó ṣe jùlọ. Olúwa ó tóbi, ó tóbi, Ee, ó tóbi ya.
Ó tóbi o. Olúwa
Ó tóbi, ó tóbi o. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé, tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi, kò sẹ́dá tá lè fi ṣàkàwé, ṣàkàwé rẹ̀ o. Ó tóbi, ó ọba lórí ayé, ó tóbi òye. Agbanilóko ẹrú, olómìnira tó ń dẹni lọ́rùn gbẹ́dẹ́. Òfin títóbi gbà mí lọ́wọ́ ogun tápá òbí mi ò ká. Olùgbèjà mi tó bá mi rògo láì mú mi lọ, tó ṣẹ́gun bọ̀. Akọni ni ọ́ o, akọni ẹlẹ́rù ló jẹ́.
Olúwa ó tóbi.
Ó tóbi, ó tóbi, Olúwa tóbi èèyà.
Ó tóbi o. Olúwa ó tóbi.
Ó tóbi, ó tóbi.
Ó tóbi o.
Abọ́lọ́run tiẹ̀ ò tóbi ni.
Kò sẹ́ni
Ta lè fi ṣàfiwé rẹ̀? Ó tóbi, kò sẹ́dá ta lè fi ṣàkàwé.
Sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi, Olúwa.
Ti tóbi tó lànú rẹ̀ tóbi. Bó ti tóbi sá o, òdodo rẹ̀ ẹ tóbi o. Ó tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í yẹ. Àrò ńlá tó ń gbọ́ jíjẹ mímu ayé gbogbo aláìlè tán o. Ọgbọ́n tó kọjá orí ayé gbogbo. Oh.
Olúwa ó tóbi.
He rules in the affairs of men. There is no one like him. Olúwa tóbi lọ́ba. Ó tóbi, ó tóbi ooo. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé.
Sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé.
Sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o.
Ó tóbi Olúwa látinú oyún títí dọmọ ọwọ́ o. Bàtà wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà wá gbé ikú ò pa wá. Arákòrò délé àwọn olódì, àwọn tí ò fẹ́ ká wáyé rárá, wọ́n tí ẹ̀ wulẹ̀ fẹ́ kán bí wa. Bàbá ò ṣọ́ wa, oore rẹ̀ yìí ò lákàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, ó ṣọ́ wa o, àbí kò ṣọ́wọ́ ni? Ha. Títí mo fi wá dàgbàlagbà. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo wá rí i pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò
Ìgbà tí mo rò
iṣẹ́ ìyanu rẹ̀ láyé. Mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga.
Pé ó ga bàbá.
Ìgbà tí mo rò ó,
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga.
Pé ó ga púpọ̀.
Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwu ayé fò mí dá. Ha, ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí gbé ó bàbá ó ṣeun. Àpọ̀nmọ́ má wẹ̀yìn, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn ò lè ṣe yí o àfiwọ́. Ó gbé mi sókè gogoro, òṣùbà rẹ̀ rèé ó bàbá rere. Èyí ni mo ṣe ṣírò fún títí, ọgbọ́n orí mi ò gbé. Ìgbà tí mo rò,
Ìgbà tí mo rò ìyanu rẹ̀ láyé Mo rí pé ó
àbí ọgbọ́n orí tiẹ̀ gbé ni? Ọgbọ́n orí wa ò gbé. Mo rí pé ó ga, mo rí pé ó ga.
Pé ó ga bàbá.
Ìgbà tí mo rò ó,
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga.
Pé ó ga púpọ̀.
Ọlọ́run tó ga, ó wà lókè. Ọlọ́run tó ń bẹ nínú ayé, ó kéré títí ó pọ̀nú ènìyàn. Ó wà lọ́tún wa, ó wà lósì wa, láyìíká wa gbogbo ó wà níbẹ̀. Òun lọ́lọ́run abẹ́tílùkára, láàrin aláwọ̀ dúdú ó ń ṣiṣẹ́ lọ. Àyìnrín ènìyàn wọ́n ríṣẹ́ rẹ̀, aláwọ̀ funfun wọ́n ń tẹríba fún. Aláìmọ̀kan wá ń ṣe béèrè wípé ta lọ́lọ́run, ta lọ́lọ́run? Àyànfẹ́ ẹ máa dá wọn lóhùn pé ibi gbogbo ló wà. Ẹ wọ Ọlọ́run lórí òkè àbíyè, ẹ sọ pé ibi gbogbo ló wà. Wo bó ti ń dáhùn àdúrà, bó ti ń sáìn chẹ́ẹ̀kì owó. Ah, wo bó ti ń kọ̀wé, ó ń kọ̀wé ìgbèlú fún ẹ lọ́wọ́lọ́wọ́. Ah, wo bó ṣe ń fọmọ sínú ẹ, ó fi ìbejì síbẹ̀, ó fi mẹ́ta síbẹ̀. Wo bó ṣe ń ṣoore ńláńláńláńlá nínú ayé rẹ̀. Ah, ibi gbogbo ló wà Olódùmarè. Ah, ó ń bẹ láàrin àwọn áńgẹ́lì mímọ́. Kò síbi tẹ́ pọ̀ lọ́rùn sí tí ó wà o. Ibi gbogbo ló wà bàbá o. Ibi gbogbo, ibi gbogbo.
Kí n tó ṣe nǹkan tí Olúwa ní kí n ṣe, mo fẹ́ ṣe nǹkan kankan tí Olúwa ní kí n ṣe. Ó ti ń wọ́rì mi látọ̀sán àná. Mi ò dẹ̀ láìkí ẹ̀ torí pé kó má dàbí ìgbà tẹ́ pé èèyàn ń ṣe nǹkan kankan kọjá yìí ẹ̀. Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fòmí ṣe ọ̀ṣọ́, ìwọ ló mọ̀ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó buyọ̀já òkun, yanrìn àtẹ̀káyé, ọ̀dà òkùnkùn bírímù, òun lọ̀gá ìmọ̀lẹ̀. Ojú ọ̀run onílẹ̀kùn ó ń gbé bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanu ẹ̀dá wáyé, ibi ẹ̀mí ń gbà lọ bá ẹnìkan ò mọ̀. Àjùlọ o, ẹni tí ò wá ọ kò lè mọ̀ nǹkan. Stanza 2 orúkọ rẹ̀ rèé. Májẹ̀mú aláìlé ìpín ló jẹ́, ìjìnlẹ̀ aláìlé tú wò. Àbí ìràwọ̀ ń yọ láláyé ló ń ka, òṣùpá ń ṣàtọ́kùn tó bá dalẹ̀, ibi gbogbo náà ti mí rí, ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò ó tún ṣọ̀dá ẹ̀ mọ́, ó ṣèkan bí ọyẹ́ ó tún ṣó òtútù. Ẹranko igbó wọn lọ súwa, ewéko ewébẹ̀ igi, ìyẹn ò ṣe é ṣàwárí. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan, Ọlọ́run ó ti fọ́jú. Ẹni tí ò ríṣẹ́ á kò rí nǹkan, kò rí nǹkan kan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ooo, ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan. Ìkẹta rèé, stanza tiẹ̀ ni, Ọlọ́run ló dẹ̀ jẹ́ kó mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Jáàkì ẹ̀wù rẹ bí àsárá àbàdàn tíá. Ọ wà sọ fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ sórí mi. Tó bá ti lóhùn òrì ọba ìwọ́ fọ́jú nù. Jáàkì ẹ̀wù rẹ kó sọ fún pé sórí mi. Tó bá gbé èbó sọ pé did you see me? Tó bá sì gbé èbó tó bá pé bí èbó Èkó sọ pé are you a see me? Wàá wá sọ pé ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí òjò tẹni kejì. Mi ò lálẹ́ wu, èmi ní àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sú mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi, ojú ògo rẹ̀ ni. Hey, mo ní ìmí iye ẹ̀ nínú, ẹni orí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan. Ó yá pé kọ́rọ̀ sí ẹni tí ò rí mi ò ríṣẹ́ Ọlọ́run. Tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ooo, ẹni tí ò rí mi kò rí nǹkan. Adéjọkẹ́, ẹni tí ò rí ẹ, ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Ó fọ́jú nìyẹn, kò dẹ̀ lè lajú mọ́ láéláé. Ẹni tí ò rí ẹ á kò rí. Bàbá mi Timothy Olúfúnṣọ́, ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Ó ti fọ́ lójú nìyẹn. Ẹni tí ò rí ẹ á kò rí nǹkan. Ẹni tí ò rí mi sẹ́, ẹni tí ò rí mi. Praise him. Kò rí iṣẹ́ Ọlọ́run òye ya. Kò rí nǹkan kan. Àmì làwa jẹ́ síwọ àmì. Bẹ́ẹ̀ ni rẹ̀ ló ń jẹ́ káyé wà ó. Ó yá Ọlọ́run làmì. Àmì ló ń fa mi wá hàn. Ó yá ayé àtọ̀run làmì yẹn. Àṣẹ̀dá ni àmì. Ọ̀rọ̀ rẹ̀ ló ń jẹ́ ká máa wà. Ọlọ́run dà. Ọlọ́run làmì o. Tó bá ń ṣàmì Ọlọ́run ló ṣe o. Tó bá sọ pé àmì Ọlọ́run ni. Àmì o Ọlọ́run ni. Àmì orí wa, àmì ìrìn àjò, àmì àti wáyé, àmì àti gbáyé, àmì gbogbo ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo sọ pé yes, mo sọ pé amen. Sọ pé yes and amen. Mo sọ pé yes, mo sọ pé amen.
Back to what God told me to do.
Nípa tí Ọlọ́run sọ pé kí n ṣe.
Tí ó bá jẹ́ wípé ní